Aláròye máa wí o.
Àsìkò ti tó láti ṣígun fáwọn agbébọn tí wọ́n ń pààyàn kiri nílẹ̀ Yorùbá, Ibà Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, Ibà Gani Adams, ti fàjúrò gidi sí bí àwọn agbébọn àtàwọn agbésùnmọ̀mí ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè yìí, pàápàá jù lọ nílẹ̀ Yorùbá, tí wọ́n sì ń pààyàn bó ṣe wù wọ́n. Ó ní kí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Kwara àtàwọn tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí dìde sọ́rọ̀ àwọn agbésùnmọ̀mí kan tí wọ́n kọ lẹ́tà ránṣẹ́ sáwọn ará ìlú bíi Irà, Ìnájà, Aó àtàwọn ìlú kéékèèké gbogbo tí wọ́n wà níjọba ìbílẹ̀ Ọ̀yún nípínlẹ̀ Kwara láìpẹ́ yìí pé àwọn ń bọ̀ wàá sọ̀rọ̀ bíi àgbọ̀n fún wọn. Gani Adams ní àsìkò ti tó láti ṣígun fáwọn agbébọn ọ̀hún kí wọ́n tóó ṣọṣẹ́ ju bó ṣe yẹ lọ láwọn ilẹ̀ Yorùbá gbogbo. Àìpẹ́ yìí ni àwọn agbébọn kan kọ lẹ́tà sáwọn ará ìlú Irà níjọba ìbílẹ̀ Ọ̀yún nípínlẹ̀ Kwara pé àwọn ń bọ̀ wàá sọ̀rọ̀ bíi àgbọ̀n fún wọn, pé kí wọ́n máa retí àwọn ní kòpẹ́kòpẹ́. Láti ìgbà tí àwọn ará ọjà ìlú Irà ọ̀hún sì ti gba lẹ́tà ìbànújẹ́ ọ̀hún ni wọn kò ti lè fi ẹ̀dọ̀ lórí òróǹro sùn mọ́. Inú ìpayà àti àìbalẹ̀ ọkàn ní gbogbo wọn pátá wà báyìí, nítorí tí wọn kò mọ ìgbà tàbí àkókò táwọn agbésùnmọ̀mí náà máa wáá kógun jà wọ́n, gẹ́gẹ́ bí ohun tí wọ́n kọ sínú lẹ́tà náà. Ààrẹ Ọ̀nà Kakanfò ní kò sí àní-àní kankan níbẹ̀ o pé ìrókò àwọn agbébọn náà ti bẹ̀rẹ̀ sí ní gba ẹbọ gidi ni, nítorí tí wọ́n fi lè gbójúgbóyà láti kọ lẹ́tà ránṣẹ́ sáwọn ará ìlú náà pé àwọn ń bọ̀ wá ṣòro bíi àgbọ̀n fún wọn. Ó wáá rọ ìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀ Kwara pé kí wọ́n dìde sọ́rọ̀ náà ní kíákíá ni kó tóó di ohun tó máa bọ́ sórí fún àwọn ará ìlú náà. Ibà Gani Adams ní àsìkò ọ̀hún ti wá tó báyìí láti ṣígun fáwọn agbésùnmọ̀mí àtàwọn agbébọn gbogbo tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú nígbà gbogbo. Ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ Kwara ni wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wọn láti mọ ìgbà àti àkókò táwọn agbésùnmọ̀mí náà fẹ́ẹ́ wàá ṣọṣẹ́ láàrin ìlú náà, wọ́n sì gbọ́dọ̀ dojú ìjà kọ wọ́n. Àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ gbogbo lórílẹ̀-èdè yìí kò gbọ́dọ̀ sún àsùnpìyè rárá lórí ọ̀rọ̀ náà. Ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú Kwara àti ibi gbogbo tí wọ́n ti ń sọ èdè Yorùbá ṣe pàtàkì púpọ̀ fún wa. A sì gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun láti rí i pé àwọn agbébọn ọ̀hún kò wáá pa wọ́n dànù gẹ́gẹ́ bí ìlérí tí wọ́n ṣe sínú lẹ́tà tí wọ́n kọ sáwọn ará ìlú Irà ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.